العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí í ṣe ń tẹ́nìkan ò lè ṣe. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí gbogbo ń tọ́ dá fẹ̀yìntì tóun ò sì fẹ̀yìntì nǹkan kan. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ń ṣe jẹ, ń ṣe mu, ń ṣe ná, ń ṣe lò kálukú wa. Òun ọ̀wá béèrè jíjẹ múmu lọ́dọ̀ ẹnìkankan torí kèé jẹ, kèé sì mu, kèé sì ná, kèé sì lò. Gbogbo ń tá a máa pé ná àwọn ẹ̀dá ẹ̀ náà ní ná fún. Inú tí ń ná fún wa náà látẹ́gùn, inú tí ń ná fún wa náà làlàáfíà, inú tí ń ná fún wa náà lómi, inú tí ń ná fún wa náà ni ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa sùn, ẹ máa jí, ń sì mójútó gbogbo ẹ̀ fún wa. Ọlọ́run, a dúpẹ́ fún ọ o.
Alhamdulillah.
Ìwòyí ìjẹjọ nìyí tá a tún kó tún di ìjọ mẹ́jọ, ìjọ mẹ́jọ òun ló tún pé yìí. Ọlọ́run, a dúpẹ́ fún ọ lórí bí ń tí ń pé tá a sì ń bẹ ní ìná.
Alhamdulillah.
Bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dákun Ọlọ́run, má dojú àdúrà tí bàbá ọba Ìlọrin, má bàlú jẹ́ má wọn lérí, má sì bà wọn náà jẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Gbogbo bá ń gbọ́ la wọn ń ta tọrọ fún bàbá ọba Ìlọrin, Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, má bà lé wọn jẹ́.
Àmín.
Bàbá wa Alhaji àgbà, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, má banú lé wọn jẹ́.
Àmín.
Bàbá wọn wá sí àgbáyé, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, àtàwọn tó bí wọn, àtàwọn aràn wọn, àtàwọn ẹbí wọn, àtàfà wọn, àtàfà àfà wọn, àtàfà àfà àfà wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín. Àmín.
Bàbá wa Lágége, dákun Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, má bà lé wọn jẹ́.
Àmín.
Bàbá wa Lágbàjì, Ọlọ́run bá dúró tì wọ́n, má bà lé tiwọn náà jẹ́.
Àmín.
Àwọn tó ti lọ ń bẹ, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwọn tó ṣẹ́kù fún wa lónìí láàyè mẹ́tẹ̀ẹ̀ta ni, àtàwọn ààyè ńláńlá gbòógì gbòógì táàyè yí ọgbà wa àti máa dákọ wọn, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Bá wa yááfì wọn, má sì balẹ̀ wọn jẹ́, má dalẹ̀ wọn rú.
Àmín. Àmín. Àmín.
La ilaha illallah.
Àmín.
Àfáwẹ̀ wa Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ohun àfáà wọlé gbọ́ ni Sheikh Ibrahim Hanbali Ali Imam Guni apá náà kásẹ̀gì ẹwà Islam. Ọlọ́run jẹ́ a máa rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ a rí yín pẹ́.
Àmín.
Ọlọ́run ó gbé yín lékè ọ̀tá.
Àmín.
Ọ̀tá ilé, ọ̀tá òde. Ọlọ́run ó gbé yín lékè.
Àmín.
Mo tọrọ fún yín, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà o.
Àmín.
Ẹni bá lóun ọ̀lọ́ta, àkọwé ẹyin wo ni? Aṣọ ìwọ lásọ tó pọ̀, ẹni tí ò ní tó ọ ní ọ̀tá rẹ ni. Bọ́ wọ̀ mí àní jẹ́ ẹni wàhálà wọn pọ̀ pẹ̀lú a máa yọ sọ bí a yán ọ̀wọ̀ ọ̀tá nù ni. Gbogbo tí ń jọ̀tá ọ̀nà yòówù tí wọ́n lè gbọ́ta wọn gbà, Ọlọ́run jẹ́ àjẹjà wọn.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
A kí bàbá wa Fiolú, Ọlọ́run bá wa pẹ̀lú bàbá Fiolú.
Àmín.
Ọlọ́run dákun máa bá wa ṣàlékún dáadáa fún bàbá Fiolú.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Gbogbo kòwó bàbá Fiolú, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan, má sì jẹ́ ojú náà, má sì jẹ́ ọ̀dànù, má jẹ́ bàbá Fiolú ọ̀rọ̀ padà sí ibú o.
Àmín. Àmín.
Gbogbo ẹni bàbá bàbá òun sàámi, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Báyìí náà la ṣàdúrà fún gbogbo àwọn tí máa ń nawọ́ sí wa lórí ètò Ashabul Janna ní Diamond 88.7 tá a wà yìí. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn o.
Àmín.
Ambassador Tajudeen, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Bàbá wa Sani Adélọ́dún, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Àdáhìyàngèrè ẹnjìnìà Kalẹ́kàwú, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Professor Ali Ahmad, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Táyé Jíwá Elépo, ìyá ilé kan, gbogbo yín bẹ́ẹ̀, Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Abdulrasheed trader dealer, Ọlọ́run bá wa kún yín o.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Alhaji Salman Sheikh Jaji, Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Tẹ́ ń bá ń fẹ́, Ọlọ́run máa ṣe fún yín.
Àmín.
Àti gbogbo ẹni ó ní lọ́kàn tó fẹ́ ṣe tó ṣe pé ó wọ́n wá pò wọn pé tọ́ àwa náà a fẹ́ ṣe o, Ọlọ́run ó ṣe dáadáa fẹ́yìn náà.
Àmín.
Gbogbo àyè káàyè, gbogbo ibi kíbi, gbogbo ibi wọ́n ń jòkó ní jòkó dáadáa lókè alóhùnfóṣe ní pàkátà ní gúnníyàn ní abáyàwó ní ajíkòbí ní, gbogbo bí wọ́n máa jòkó tí wọ́n ń gbọ́ ètò yìí, gbogbo àwọn tí wọ́n máa páàkì takisí tó ti pé ọ́fíìsì wọn, àwọn náà sí rédíò kalẹ̀ báyìí. Gbogbo àwọn ìyá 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 ìyá, bàbá ìyá wa ńlẹ̀ aláyé, ìyá wa oníyè pọ̀ lókè ilé ìrúndé ọmọ òsèmọ̀ní, gbogbo àwọn ìyá wa ìyá lẹ́kan lé kútu, gbogbo àwọn ìyá wa ń di ìsìn, gbogbo àwọn àgbàlagbà dáadáa tó máa pé mo ti ra bátìrì, Ọlọ́run mọ́sà bá wa san gbogbo yín lẹ́san olóore.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Olórí oko fún wa ń bí báyìí, òun náà ni bàbá wa Pa Michael Ọlárẹ̀wájú. Baba, in the mighty name of Jesus, you will be blessed.
Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú baba Michael. Bàbá wa Pa Oyedepo, untimely death will never be your portion.
Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú yín o.
Àmín.
Ọlọ́ bàbá wa ní ilé agodo tá a wà yìí, ọlọ́wọ́ bọ́tìnì wa báyìí, òun náà ni ènìyàn ráńdú tí máa pẹni gúngùn ránṣẹ́, bàbá kékeré, gbogbo tó ń bá ń fi ọlọ́mọ́sà bá wa ṣe fún ọ.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n tún ń bẹ ní tí wọ́n tún ń tírèènì lọ́wọ́, gbogbo wọn pátá Ọlọ́run bá ṣe dáadáa fún wọn o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Afáyọ̀ Islam, à ń bẹ lórí ọ̀rọ̀ hajj.
Ọlọ́run pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, òun náà ní ń lọ lọ́wọ́ báyìí.
Òun ní ń lọ lọ́wọ́ báyìí. Ṣé wáàsí ni nǹkan kan ni èèyàn ń sọ̀rọ̀ ni àfẹ́ wa Islam, ó gbọ́dọ̀ máa jẹ́ current affairs.
Ní ti ń lọ lọ́wọ́.
Ní ti ń lọ lọ́wọ́, ẹ̀yà yìí, current affairs, ní ti ń lọ lọ́wọ́, ní ti ń bẹ lóde. Ẹgbẹ́ pọ̀ láyé lónìí àfẹ́ wa Islam, aláǹsárù ìsìlámì, àbí?
Ansarudeen.
Àní Ansarudeen, àbí? Àní
Ansar Islam.
Àní Ansarul Islam.
Kọ̀ríb.
Àní Kọ̀ríb, a sì ní Nasfat.
Nasfat.
Ọwọ́ àpọ̀ báwọn.
Ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀. Àfẹ́wà Islam lẹ́gbẹ́ tó lálùbáríkà tó yẹ kí n ṣe àwọn ẹgbẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹgbẹ́ kan wá ń bẹ láyé lónìí. Ọlọ́run o, mọ̀jẹ̀ á nípìn bẹ́ẹ̀.
Àmín.
Ọmọ gbọ́ kinní kan BSMY, ọmọ gbọ́ kinní kan LLOO wíṣín two. Ah, irú ẹgbẹ́ wo ni a ní? Wọ́n lẹ́gbẹ́ burúkú ni wọ́n. Wọ́n ní kọ́dà àwọn ọ̀kọ́ kí wọ́n jẹ èèyàn láwọn ẹgbẹ́ wọ̀nyí. Ọmọ gbọ́ YYBLOCQ. Ah, ó tún máa gbọ́ 1123ACMB. Ah, Wọ́n wá ní wọ́n tún ní kákọ́ọ̀sì, wọ́n lẹ́gbẹ́ náà ni wọ́n.
Àwọn ọmọ abẹ wọn.
Wọ́n lẹ́gbẹ́ yẹn bá lóun ò ṣe má báyìí dé àbá wọ́n náwó nǹkan kan sí ni nínú kẹ́yìn ọmọ ọdún bí ọba padà bẹ̀ kó ṣe pẹ́yìn ní ọ̀pá bí kẹ́sì ọmọ ọdún bí ọba padà bẹ̀. Àbá ìwà inú ayé kan yìí náà nípa ẹgbẹ́ wo ló dáa tó ẹgbẹ́ tá à ń ké Kùránù?
Ẹgbẹ́ tàjọ lọ kírun.
Tá a jọ ń lọ kírun pé ó yẹ ìpèrún ká kírun n kò sí pé ìlànà tiwa nu.
Alásàlátù.
Alásàlátù tí gbogbo ẹgbẹ́ mi náà sì tún bẹ bẹ́ẹ̀ láwọn tí ètò sara wa, àwọn náà lẹ́gbẹ́ tí wọ́n tún wọ́n sì sin kan wọn.
Bẹ halqa.
Tọ́ àwọn kan bẹ àhálẹ́kọ̀.
Alọ gbọ́ gbogbo àwọn ẹ̀tọ́ dànù.
Àmọ́
wọ́n mọ̀ sọ̀rọ̀ ní Muhammad, wọ́n mọ̀ sọ̀rọ̀ Kùránì.
Àmọ́ GS 11384.
Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n.
Ẹ mọ̀ wọ́n, wọ́n tún sọ náà là á tún gbọ́, èmi náà mọ̀ wọ́n. Ẹgbẹ́ náà ní gbogbo ẹ̀yin abiyamọ, ẹ fa àwọn ọmọ yín létí, ẹ máa wo bo làwọn ọmọ yín ń rìn sí, ẹ máa wo ta ni wọ́n ń bá rìn.
Bẹ́ẹ̀ bá wí Ọlọ́run jẹ́ wọ́n gbọ́.
Tọ́ bẹ́ẹ̀ bá wá wí Ọlọ́run jẹ́ wọ́n gbọ́. Àfa ìwà Islam gbogbo ẹ̀ náà ti tún wá wọnú ọ̀rọ̀ kéwú wá báyìí. Gbogbo ohun tá yìí gbọ́ tẹ́lẹ̀ nínú kéwú àti tún gbọ́ ńgbà kíámọ̀ tí ń kanlẹ̀kùn gbogbo ibi tí ò ti yẹ kí wọ́n bá àfa.
Gbogbo ẹ̀ náà ó di tìgbà.
Àwọn àfa wa táwa bá wọn ní àwọn ni chief imam Ansar Islami, àwọn ni chief imam Ansar Dini, àwọn ni chief imam ní alikọ, àwọn ni mísánà, mukadamu wa nù níbi sáwì wa, khalifa wa nù ní Àwọn tá a máa gbọ́nù.
àwọn ni mísánà, àwọn tẹ́ mọ̀ gbọ́nù.
Àfẹ́ wa Islamu wọn òmíì ti dé. Ọlọ́mọdé á nípìn bí àti gbogbo ọ̀ràn wa àtẹ̀bí wa.
Àmín.
Nítorí pé àsáfẹ́ lówó, àfẹ́ lówó.
Àwọn kan náà ní lánàá wọn lọ.
Àwọn kan náà ní lánàá, ebe rí i pé wọ́n dà á lẹ̀ wọ́n lọ náà, kílẹ̀ ń wá kìtẹ́ wulẹ̀ bayé ara yín jẹ́.
Àwọn míì sì ní lọ́wọ́ lónìí, wọ́n ń sàbámọ̀ kó àwọn tiẹ̀ lówó.
Àwọn míì sì tún wá lówó yìí, wọ́n wá ń sábà mọ̀ pé ó owó yìí sí òjì ara lè jẹun náà wọ̀ báyìí.
Torí wọ́n wọ́n mọ bí àwọn ti rí wọ́n sì mọ táwọn ń ṣe lọ́wọ́ lérí ẹ̀.
Bí èyí tí ń wá tẹ́ ẹ̀ fi ń lọ ọ̀sẹ̀ gbẹ́kẹ́gbẹ́ wọn. Wọ́n sì mọ táwọn ń ṣe táwọn fi rówó, wọ́n mọ̀nà táwọn tọ̀ táwọn fi rówó, wọ́n mọ gbogbo báwọn tí dàpọ̀ mọ́ra wọn táwọn fi rówó.
Wọ́n ní ọmọ yẹn ìjòkó jẹ́ ní táwọn fà làwọn fà yìí o.
La ilaha illallah. Ẹ dákun, ọ̀dọ̀wọ́ gbogbo wa, gbogbo etí tí máa ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ dákun. Ọlọ́run o, wájú Ọlọ́run ayàyà yọ mọ̀ lẹ́tìkẹ́. Ẹ dákun, àṣírí ọmọ tún wájú Ọlọ́run gan. Ayé ní ìní tẹ̀ tí ń tú, ayé ní ìní tí ń tú, ayé ní ìní tí ń tú. Kálukú ọmọ bí ọba ti ṣe o. Afẹ́ wa Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Fatuwatuna al-yawmi tadullu ala al-hajj.
Bẹ́ẹ̀ni. Wọ́n ti tiẹ̀ sọ tán náà sí sẹ́yìn pé gbogbo ẹ̀ náà ikú yìí náà ni. Ikú yìí náà gbogbo ẹ̀.
Ikú yìí náà ni.
Kí lèèyàn wá ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí? Àfáìsì àkàsàlàpà ìyàwó rẹ̀ lọ́lọ́.
Ṣètúgbọ̀n nǹkan báyìí.
Àwọn ò sìn láàárọ̀.
Ṣèyáka mi nù bá ní àṣelàpà àṣàlàpà àfa dáadáa ọmọ kéwọ́n wá sí àgbáyé.
Ìyálé rẹ̀ àgbà.
Ìyáálé rẹ̀ àgbà ló tún lọ yìí.
Ó kú mọ́júmọ́ yìí.
Ọlọ́mọṣà yíyá fi ẹ̀, Ọlọ́run kọ́ gẹ̀ ẹ́, Ọlọ́run kọ́ yíyá fi ẹ̀.
Àmín.
Afẹ́ wa Islam, gbogbo ẹni tí máa túfọ̀ sáyò ní àánú á túfọ̀ tiẹ̀ náà níjọ́ kan. Ẹ̀yin lẹ jẹ́ àgbọ̀ yìí wọn báyìí.
Bẹ́ẹ̀ni, èyí wò pàwọn náà mọ̀ kú.
Ẹ gbọ́ ni àfààní ní mo àzíkàlà ní aláàzíkàtà minal khuludi walakin sunnatu din.
Ẹni tí ó sì túfọ̀ náà. Ẹni tó sì gbọ́ náà, èyí òun náà pé ọgbọ́ pé ọmọ túfọ̀, òun náà pé ọmọ kú.
Mo ń ṣe wá sí pé ẹ gbọ́ àfẹ́ wa Islam, àwọn àfa wọn ní gbogbo ẹni tí máa túfọ̀ láyé níjọ́ kan bọ̀.
Àtẹni tí ń túfọ̀, àtẹni wọ́n ń tú fún wọn, àwọn náà kú jọ kan.
Àfa wa ìwà Islam wọn jẹ́ àmọ̀ pọ̀fọ̀ sẹ̀ láàárọ̀ yìí, àṣejọ́ kan wá ń bọ̀ ó ọlọ́mọ ti jẹ́ ọ yá.
Àmín. Ẹni a tú fún àtẹni ó ti ẹ̀yin tá a tú fún náà ó tù tí iná jọ kan.
Ẹ dandan ni, dandan ni. Àfẹ́ wa Islam.
Ọlọ́mọ ti jọ yá.
Bisimilahi kul huwa Allah, ìyàwó àfa wa Isahaka Salapa, ọlọmọsà kẹ́kọ̀ọ́ gẹ̀kọ́ yáfi ẹ̀ gbogbo tó dálẹ̀ ọmọ ní gbogbo ẹ̀ ní ọlọmọsà mójútó wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọ̀rọ̀ hajj òun ni sówó pẹ́ńsàn àbí kí ni?
Wọ́n ní wọ́n san fáwọn kẹ́ báwọn bẹ̀jọba.
Afẹ́ wa Islam, ṣe é rí ọ̀rọ̀ hajj yìí, ẹlòmíì kan lọ hajj nífà, wọn ò mọ̀ tún mọ̀ hajj.
Kí ló tún dé? Bẹ́ẹ̀ni. Ẹni lọ́ba ti
Ní tí wọ́n ń ṣe lọ́hùn ọ̀mọ́ wọn ò sì béèrè.
Ó sì yẹ wọn ó béèrè.
Ó sì yẹ wọn ó béèrè bí ẹni pé bí a sùn níjẹ̀jọ́ nù.
Àákọ́ ń tà lọ sí lọ́hùn
Ẹ tún wí dáadáa.
Ní tá a bá ń lọ sí ibi àti nígbà tí ń kó wò tá a mọ̀ ń pò wò wa, pàápàá jùlọ sẹ́tọ́lọ̀ ní a wá sí láyé ẹ̀sìn mi ni. Ara ẹ̀sìn ni ká lọ hajj. Kéèyàn wá di pé wọ́n lọ hajj mí náà lọ, wọ́n wá dọ̀hún táwọn pé bóun ó máa ṣe gan. Ìyẹn sọ owó ló fóònù.
Àfẹ́ wa Islam, ṣe rí bọ́lọ́hún ìjọ àlìkìyàmọ̀ ìjọ yẹn máa le gan.
Toró wí bẹ́ẹ̀ oníwọ̀tà zawwadu.
Àfẹ́ wa Islam, ìjọ àlìkìyàmọ̀ yóò le gan. Ẹrú lọ́hùn kẹtẹ bá wá wí bẹ́ẹ̀ tẹ bá ní àmì yóò ní àmì ọ̀nà àfa ní wà ní à èyí tún ṣe ẹ̀yin lẹ́sẹ̀ àdúrà ní à ayé ní ilẹ̀ ti ṣe bí ti yín ò ti ní ilé lọ́hùn. Mo ní
Bẹ́ẹ̀ ni ó rí wí àmàdùá náà ràn tọ́ba ti gbà á èbóun náà ni ó tọ́ wa sọ́nà ẹ̀sẹ̀ tá a sì.
Lọ́hùn náà ni àfẹ́ wa Islam.
Gbàdúrà rẹ bá ti gbà nísìn ìtọ́ ọmọ ṣe tọ́run ó fi rọ̀ Ọlọ́run ó sì tọ́ sọ́nà.
Àfẹ́ wa Islam, ìjọba gbogbo ayé tẹ̀wọ́kẹ́ Saudi Arabia wọ́n níjọba wọn.
Bẹ́ẹ̀ni wọ́n ní àwọn náà ń darí ètò mbẹ́.
England wọ́n níjọba tiwọn. Àbí?
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà wọ́n níjọba tiwọn.
Gbogbo countries ni.
Àbí?
Bẹ́ẹ̀ni kálukú ní.
Burkina Faso ń bẹ̀ wọn lọ́dọ̀ Ibrahima Traore, Ọlọ́run ò ní pa á.
Ọ̀rẹ́ yín.
Ọ̀rẹ́ mi, wọ́n níjọba tiwọn. Àbí? Ghana ń bẹ̀ wọ́n ní tiwọn. Cameroon wọ́n ní tiwọn. Àbí?
Côte d'Ivoire.
Côte d'Ivoire, Abidjan àwọn náà ní tiwọn. Àbí Islam? Nàìjíríà Àwa náà ní tiwa.
àwa náà ní tiwa.
Mo fẹ́ bìyín gbọ́sàn lórí, mo fẹ́ ṣe náà gbogbo ayé sì ń gbọ́dọ̀ tí mo fẹ́ ṣe.
Ọlọ́mọdé apáṣẹ bí Yorùbá.
Inú àwọn ọ̀dán àwọn ìjọba tá à ń wí, èwo bọ́lọ̀ wọn bá ṣàánú wọn jọ àlìkè àmọ́ tí wọ́n mọ̀ wà lìjánná, ipò owó tiẹ̀ ní Nàìjíríà ó wà nù pé nàmbà tí ó wà lìjánná àwọn ìjọba wa ni o.
Ipò táwọn náà lè wà, kọ́dà wọn lè wà nàmbà 1.
Tani?
Bí wọ́n bá ti sálì jẹ́ náà wọ́n wà ń bẹ̀.
Tó ní pẹ́ńsàn sunkún tí òróró gbà lẹ́yìn pé ìjọba Nàìjíríà wọ́n wọ̀ nàmbà 1. Pẹ́ńsàn ẹ wọ àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ rélùwé ọ̀rọ̀ ajì láti fẹ́.
Ọ̀dà tẹ́ bá san kọ́.
Tí wọ́n bá san. Ṣé wọ́n ti wá san?
Ẹ bá ti sọ yìí ní bá gbọ́ tí wọ́n bá mọ̀ pé àwọn ò ní rọrùn.
Èyí tí ẹ sọ ń jẹ̀jọ́ wọn làwọn gbọ́. Ẹ̀yin ẹbú wọn wò fún ọba nígbọ́. Àmọ́ bẹ́ẹ̀ ń bá ń sọ tí ó mú wọn pàdé Ọlọ́run dáadáa wọn ìgbọ́. Àwọn asọmọgbé wọn tí wọ́n máa ń ṣe fìlà bí òru ọmọ tẹ̀lé wọn lẹ́yìn nìna. Àwọn náà máa gbọ́ tá à ń wí, wọn ò ní sọ fún ìjọba
Ara tí ó jọ̀rùn ọ̀dà fún wọn náà ní kò san pẹ́ńsán. Tí wọ́n bá ti wá san nísìn ọ̀run ọ̀rọ̀rùn.
Ẹ wo ìjọba.
Ìlú wọn sì ń fún àwọn tí wọ́n.
Èló ń pẹ́ńsán.
Àwọn tí wọ́n rìtáyà ìlú ni wọ́n ìlú lókù tí wọ́n gbà.
Ẹ wo àwọn bàbá wa tí wọ́n ṣiṣẹ́ wọ́ta wọ́ọ̀kù.
Àlówó ẹlòmíì tó wá há, owó ẹlòmíì há, àwọn kan ti gbà, àwọn kan gbà.
Níbo lọ́ há sí?
Tọ́ níbi ọwà náà ni.
Àfẹ́ wa Islam.
Má rè owó wọn jẹ mọ́.
Ìjọba Nàìjíríà ó jẹjọ gan o.
Owó wọn tó ń re jẹ má rè jẹ mọ́ sọ pé kò tó nǹkan tẹ́lẹ̀.
Àfẹ́ wa Islam. Ìjọba náà man ya'mal su'an yujza bihi. Àwọn bàbá tí wọ́n ṣiṣẹ́ omi ẹ̀rọ ń jọ̀hún àwa náà báyìí hùn. Bómi bá ti bàjẹ́ nísìnyí tẹ́ ẹ bá ti lọ sọ fún wọn wàláyé àfẹ́ wa Islam wọ́n dénú, wọ́n sì kó gbogbo kínní lọ́wọ́, wọ́n sì máa dé, wọ́n sì máa tú, wọ́n sì èyí tó bá yẹ kó tún fi páìpù kún omi tí ń sàn òsì ní í ṣe mọ́.
Bàbá kan tiẹ̀ ń bẹ lókè àpò mọ́ àṣùbà ni ọmọ àṣùbà.
Àwa náà ní ẹnìkan ní mọ́gàjì ilé wa lókè lè rú Alhaji Muhammad Nuhu.
Iṣẹ́ ìjọba nífa.
Bẹ́ẹ̀ ni Alhaji Muhammad Nuhu inú ilé ọmọ òsèmọ́ni iṣẹ́ wọ́tawọ́ọ̀kù yìí ni wọ́n ṣe tún ìdàgbà.
Bàbá tó ká pọ̀ mọ́.
Bẹ́ẹ̀ náà ni rélùwéè àwọn àgbàlagbà wọ́n ṣe, wọ́n sì fi tẹ̀, wọ́n sì gbó. Èló ni wọ́n rí tí wọ́n èkú. Ẹ̀yin tẹ́ ń wá ń ṣe òṣèlú láyé lónìí, ẹ wòye tẹ́ ń fá mi, Ẹ wá lẹ̀ ní rojọ́ wájú Ọlọ́run ju àlìkìyàmà. Ẹ wo iye tẹ̀ ń kó mi, owó ń dédé, ẹ yọ jígàtì ni ẹ máa pín. Àwọn ń pẹ́ńsàn ni wọ́n ń kú lọ lérí ìlà yìí, àwọn ń pẹ́ńsàn ni wọn ò rí gbà yìí. Omi sunkún pé wọ́n lọ́hùn a sì ṣiṣẹ́.
Ẹnu wọn tẹ́lẹ̀ mi ń gba Oògùn ní fi ń rà.
Èyí ẹ̀ omi gan tẹ́lẹ̀ ń fún owó pẹ́ńsàn, Oògùn ni wọ́n sì ń fẹ́ ń rà.
Ẹnu wọn ti ń rí. Oògùn ọ̀hún lò tó wọ́n yìí.
Àfẹ́wà Islam, ìlú náà wọ́n sì ń fẹ́ lómi pẹ́ńsàn, kọ̀mọ̀ sẹ́ni tí ń gba pẹ́ńsàn 10 million.
10 million.
Kọ̀mọ̀ sí i. Ẹ wá wòye tẹ̀yìn ń rí, ẹ̀yin tẹ́lẹ̀ já ṣáájú wa. Ẹ wòye tẹ̀ ń jí kó, ẹ̀yin tẹ́lẹ̀ já ṣáájú wa. Ẹ wòye tẹ̀ ń fi réèkì réèkì tẹ̀ ń pín, ẹ̀yin tẹ́lẹ̀ já ṣáájú wa.
Àyè òsè wa ní máa jẹ́ ní tí ń sẹ́ lọ́wọ́ báyìí.
Àní wọn lówó kan tún sọnù. Ẹ̀yin èka pépà ni.
Èmi ẹ sábà kà.
Ooo, èmi máa sọ fún yín pé náà ní bàbá ń sọ̀rọ̀ yàn yín, ẹ máa pé kí n sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àní wọ́n ní wọ́n owó kan sọnù, 70 kíní kan bílíọ̀n.
Ẹni tí bá sì ń ka pépà kò ní sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kò ní ká àtòrórí tí ń wí.
Orí ọmọ.
70 kíní kan bílíọ̀n.
Níbo ló wà?
Wọ́n ló tún sọnù. Owó tí wọ́n fi ń sanwó àwọn yunifásitì, àwọn ọmọ bọ́gà bí sọ́gà wọ́n ń pè wọ́n ní àwọn ọmọléèwé tó ń gbowó àtúnwá mọ́. Ejò ti kówó jẹ Nàìjíríà yìí, ìjọba Nàìjíríà ẹ jẹ rí ibú ìyà lọ́dọ̀ Ọlọ́run ju àlùkìyámà. Ejò kówó jẹ.
Níbo lòun ti ẹ̀ wà nísìnyí? Ejò ń bò lè jò wá.
Àmọ́ bí ejò wà, àmọ́ bí ọgbà wọ́n bí wọ́n kówó sí. Àfẹ́ Islam, ọ̀bọ tún kówó mi ní Nàìjíríà kan yìí náà ni ọ̀gẹ̀dẹ̀ lọ́bọ̀ jẹ.
Ẹ bá a ti mọ̀ láti jọ tí máa jẹ ẹnu.
Ọ̀gẹ̀dẹ̀ ní í jẹ.
Pé wọ́n bá débi owó.
Àmọ́ wọ́n lọ owó Nàìjíríà, mo rò pé wọ́n jẹ́ wọlé ni ọwọ́ kó owó jẹ oko mi.
Ọ̀rọ̀ gẹ̀dẹ̀ mọ́ ni.
Kọ̀rọ̀ gẹ̀dẹ̀ ni èyí tí wọ́n ọ̀bọ òsì kó, èyí tí ẹ wo Nàìjíríà ẹ wọ́n ti ń ṣe wá bí ìgbà tó lóun ò ní béèrè. Àfẹ́wà Ìsìlámù, èyí tí ó ṣe jò òsì mi, èyí tí ọ̀bọ òsì kó jẹ, iná kàn sẹ́ńbẹ̀ ní láì ṣe pé managing director ń mu sìgá tọ́sọ náà sìgá lẹ̀.
Gbogbo ẹgbẹ́ òṣèlú láyé báwọn ṣe wí nìgbò náà ni wọ́n torí ẹ̀ wà. Gbogbo ẹgbẹ́ òṣèlú bí wọ́n ṣe wí nìgbò táwọn wà fún nù.
Bí ẹ bá ṣe pé Bí ẹ bá ti pé gómìnà tiwa yìí kọ́ lọ́wọ́ bá wa kún inú gómìnà yìí wọ́n ló ṣe ní tí gómìnà tiwa ń ṣe yìí.
Kì í sàráàlú. Ọlọ́run tún sàmọ̀nà.
Nọ́mbà 1 ni ó tò sí báyìí.
Ọlọ́run tún sàmọ̀nà wọn sí.
Tábàdé bí táàtì wọ̀ jẹ́ náà.
Ọlọ́run máa wà
Ẹ wo gbogbo ọ̀nà wa ni ọ̀nà la àwọn fèsì ọ̀nà gan.
Wọn èsì ti gún níyàdé.
Wọn àní wọ́n fèsì ọ̀nà gan.
Wọ́n èsì.
Àbáyọ̀ Islam aláwọn tí máa tẹ̀lé tí wọ́n gómìnà ó dàbí pé àmọ́ bá ti sọ̀rọ̀ wọn. Ẹ wọ̀ ọ̀nà kan láti ta àmọ́ tó kọjá lọ́dọ̀ yín tó wá já sí express tó polówó ní.
Nígbà àṣàká.
Kí wọ́n ó sì ṣerú yìí nì kọ́ mọ̀ mọ̀ sí pé kéèyàn gba bẹ́ẹ̀ kó sì máa bọ̀ lọ́lọ́jẹ ní ìjẹ́jẹ́, kó máa bọ̀ lóko lówó ní ìjẹ́jẹ́.
Òkè kò mọ́.
Wọ́n ń wòran ni bóyá wọ́n ní wọ́n ti àwọ́dù ẹ̀.
Wọ́n fẹ́ parí ọ̀kan náà ni.
Wọ́n ní wọ́n ti àwọ́dù ẹ̀.
Àwọn ìtàn ṣe lọ́wọ́ bá ti parí ìhun.
Ara jẹ́ mi máa sọ fún yín nù, ẹ máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n fẹ́ parí ọ̀kan ìwọ ẹ ń gbé wọn èsè ti kú níyà.
Èyí tẹ́ ẹ sọ pẹ̀lú àríwó wọn ṣe.
Èyí tẹ́ ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ṣe.
Ọdọ èyí tẹ́ yìí náà sọ pẹ̀lú àríwó wọn ṣe.
Owó pẹ́ńsẹ̀ wọn ọ̀sán yìí.
Ẹ á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wí náà nígbà tí pa wọ̀ ká wọn.
Ṣé bàbá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn làwọn ọgbọ̀n ni? Ṣé ìjọba pẹ̀lẹ́pẹ̀lẹ́ làwọn eléyìí?
Ọdẹ ẹ máa kébò sí dá.
Ọdẹ ẹ máa sọ jẹ́jẹ́ dá.
Ọdẹ náà wọ́n gbọ̀n.
Ọdẹ yìí náà wọ́n ń béèrè wọn. Àní wọn ò ṣe dáadáa.
Bí bá palẹ̀ mọ́ tíra mi kí n máa lọlé.
Ẹ má palẹ̀ mọ́ tíra. Àní wọn ò ṣe dáadáa. Ẹ gbọ́ ni.
Ẹ ṣe dáadáa òun. Àwọn ẹwí náà bá bàbá àgbàlagbà wọn náà ti wí.
Ọ̀dà bẹ́ẹ̀ ti ní ìwé jẹ́ wí. Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ̀yin ìjọba wa bẹ́ẹ̀ bá fẹ́ wọ Nàìjíríà Mò ń ṣe wáàsí fún wọn ni.
kìí àmọ́. Èyí ṣe ti tún lé bọ̀.
Ẹ̀yin ìjọba wa ẹ dákun. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ lọ́wọ́ lálàá sí.
Àwọn alájà gbé wí bá.
Àwọn alájà gbé wí báwọn. Èmi ṣe àwọn alájà gbé. Buhari Musa lèmi ń jẹ́ o.
Ẹ já kọ̀sí bàbá láàárọ̀ yìí. Ẹ dákun nítorí tọlọ́hun.
Ẹ ń kọ́ sí àwọn alájà gbà.
Ọlọ́run jẹ́ ní àti bọ̀tọ́tọ́ dáa.
Ìjọba jẹ́ rí àwọn alájà àgbà ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ọ̀ràn àwọn eléyìí.
Ọlọ́run jẹ́ kẹ́ ní àti bọ̀tọ́tọ́ dáa. Ẹ dákun ẹ yà sí àwọn tálíkà yìí.
Sómi àdúgbò yín wá, omi ẹ̀rọ àdúgbò yín wá. Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́
wọ́n ti ń kọ́ lé wọ́n ti tẹ́ bá ọ̀kan sọ́jọ́ ní wọ́n ní bàbá ti kébò tí wọ́n làwọn tètè mọ́ tá à ń wí táwọn yìí gbọ́.
Wọ́n lọ́pọ̀lọ́ àwọn máa ń fò lọ. La ilaha illallah. Ẹ wo orílẹ̀-èdè tá a bára wa, ẹ wo olúùlú tá a bára wa, ẹ wo owó àwọn ìjọba tá a bára wa.
Ẹ má kà kópa ń sẹ́fẹ̀ẹ́ o, bọ́rọ̀ ti rí nu o.
Ẹ̀fẹ̀ náà la máa fi wí fún wa.
Ẹ má kà kún pé báyà.
Níwájú Ọlọ́run, níwájú Ọlọ́run kálukú ẹ rojọ́.
Àlèkíámọ̀ tí wọ́n wí yóò le púpọ̀. Kò sẹ́yìn tí ó sì bá wí àti tálíkà torí àtẹlẹ́mù kálukú ó mú.
Àwa tá à ń sọ ìṣèkọ̀ bá wa wí.
Kálukú ó mú àbòsí kò nú ọ̀rọ̀ ẹ̀. Sẹ́ẹ̀rí.
Pẹ́ńsán èló lè fẹ́ fún wọn.
Mágnẹ́ẹ̀tì àṣàṣì làbòsí. Mágnẹ́ẹ̀tì àṣàṣì.
Àbá ìwà
ẹni ọba ti ní àbòsí àṣàṣì aburú tètè mú.
Èyí iléeṣẹ́ ní àríkọ̀pọ̀ bẹ́ẹ̀ bá ti yọwọ́ kámú ọ̀yà tẹ́ yọwọ́ bàbá fi olú nílé tẹ́ bá fi fọ̀rọ̀ jálẹ̀.
Àwọn tó tún pa wọ́n dá mi ilé wọn kò pamọ́ ni àwọn bẹ̀mí ẹ dé mọ́ ni.
Wọ́n dé owó mọ́lé, ẹnìkan sì ń kú lọ nítorí àfọwọ́ Islam, ẹnìkan sì ń kú lọ, àìmọye sì ń kú lọ síbítù nítorí 25,000, 20,000.
Ẹlòmíì operation ló fẹ́ ṣe.
Operation ló kú 20, àwọn ọmọ wa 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 ńbẹ̀ ló dákẹ́ sí.
gbogbo tó
Ẹ sì kó òbítíbitì owó, ẹ sì kó kanú wọdúrópù nu yàrá yín, ẹ sì ń wòran.
Ọlọ́run ránṣẹ́ àánú rẹ̀ sí yín.
Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí àìsàn tó ti pé owó ló kù, Ọlọ́run dá yín lóhùn.
Àwọn tá à ń gbé tiwa káàkiri náà mọ̀ dáa dùbúlẹ̀ àìsàn.
Abẹ́wò ọ̀gá tẹ bá dé ọ̀dọ̀ bàbá Fiolú, ẹ mọ̀ pé Ọlọ́run ó ṣàánú bàbá yẹn.
Tẹ́ ẹ bá tiẹ̀ kọjá ní ti ọ̀nà Gàmbàrí, àwọn èèyàn tó kalẹ̀ bámú ni.
Wọ́n àwọn tí ó dá lóhùn nù ni o, wípé èló lówó ègùn ní èló lẹ fẹ́ rà, gbogbo àwa sí rẹ̀ ó wá jẹ́ 75,000. Bàbá wa ní èló ni ẹ mú wa, gbogbo ohun tó àwa dá àti ẹ̀wá wa àtúntò ní káwọn ọmọ lọ bára àní wọn lọ bára wa ní gbogbo ọ̀nà táǹkẹ̀ asáwà rí 45,000 inú etí kìíní kan tá bàbá wa ní ọ̀dà kí lóògùn náà. Bàbá wa wò ìwọ ògùn lọ mú wa, ìwọ ògùn lọ láàyè la bàbá fi olówó àfi lé wọn lọ pé ẹ máa lo àti sẹ́ńjì tó sẹ́kù.
Lọ́dà òun ti gbọ́ wá sí pé ẹni tí bá ti máa ná yóò máa rí sí i.
Kírísítẹ́nì ni bàbá fà.
Ó ti gbọ́.
Ẹ wo tí bàbá ń ṣe.
Òun ti mọ̀ ń pọ̀ lọ́lọ́.
Ẹ wo nǹkan bá.
Ìwọ náà lọ ná tọwọ́ rẹ.
Ẹ lọ ná tọwọ́ yín, ẹ fi ṣàánú àwọn èèyàn torí ọjọ́ tàánú ọ̀wọ́n.
Bẹ́ẹ̀ bá ná tọwọ́ tèjì kò ní sọ̀kalẹ̀.
Tèjìká ò ní sọ̀kalẹ̀. Àfẹ́wà Islam àti sọ tí wọ́n bẹ yíhun.
Bẹ́ẹ̀ni.
Bàbá wù yín.
Àwọn pẹ́sàn náà ti gbọ́.
Ẹ gbọ́, àwọn pẹ́ńsàn náà gbọ́ báyìí pé tọ́.
Ọlọ́run ṣàánú yín.
Ọlọ́run ṣàánú yín. Yóò fàánú yín sí wọn lọ́kàn wọn
Ẹni tí ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ẹja máa rọ́jú ṣe lọ, Ọlọ́run ó dá wa lóhùn.
Tó ọ̀rọ̀ wa lónìí òun lórí hajj.
Hajj ni.
Qala nabiyyu sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa Muhammad ìkẹ́ àtọ̀rọ̀ Ọlọ́run kọ́ máa bá ó ní man malakahu Allahu zada, ẹni Ọlọ́run bá fún lágbára tọ́lọ́run tún wá lékún lásìkí ó wọ̀rọ̀ halahu àfa ó tún wá wù ú yes jẹ́ tiẹ̀ wá sí ìrìn àjò.
Ibi tí yẹn gbéra lọ.
Ibi tí yẹn lọ ni. Ń wá ń lọ ọ wá wà báwọn tó bá lẹ́kọ̀ọ́ ila baytillahi al-harami Mákà wọn lọ yìí, owó sì ní lọ́wọ́ rẹ̀, ọlá ní lọ́wọ́ rẹ̀, ọ̀sẹ̀ tùlé ìjọ ìbáṣepọ̀sù mẹ́fà wọn ni wọ́n lò ní hajj, ó ti fún wọn kalẹ̀.
Ó ní àwọn òṣìṣẹ́ rẹ̀ ò sì ní mọ sọ.
Àwọn òṣìṣẹ́ rẹ̀ ò sì ní sépèlè ọgbẹ́ ó yẹ ká ti gba sálárì nísìnyí, àbírú Mákà ò sì wo lọ̀gá wa lọ.
Wọ́n mà tún ní wọ́n ní òní dé lọ́sẹ̀
tí ń bọ̀. Wọ́n tún ní dé lọ́sẹ̀ tí ń bọ̀, wọ́n ní pléènì òtún tún ní kó wọn, àbírú hajj òfòwò lọ̀gá wa lọ yìí.
Àmì ìtọ́ da ni pé ọ̀gá ẹ lọ rí ẹ bọ̀.
Ẹ lọ rí ẹ bọ̀ rí, àwọn ọmọọṣẹ́ rẹ̀ ṣàdúrà fún ọ.
Wọ́n gbádùn ilé wọn.
Wọ́n gbádùn ilé wọn tọrọ sẹ́tù wọn kó tó lọ. Àwọn hajj gidi nù.
Dírẹ́fà rẹ̀ náà ń sùn kalẹ̀ ní kò ríṣẹ́ kankan.
Kò ríṣẹ́ kankan.
Owó sì ń bẹ.
Owó sì ń bẹ.
Owó ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ẹ ti sanwó ẹ̀ fún. Òun náà wá ń pé ọ̀gá mi pẹ̀lú àṣẹ Ọlọ́run gbogbo yín là ń wò ya àmọ́ bí ẹ wà láàrin wọn ni là ń wò yín tẹ̀ ń tà wàá fún yìí. Ẹ darí dáadáa ọ̀gá Ọlọ́run ó gbà sẹ́yìn. Àmọ́ ọ̀gá náà ń bẹ láàrin wọn bá ti ń wò wọ́n yìí. Ọlọ́run ò ní gbá Àlọ́ mọ ọ̀gá ọmọ ń ṣépè lọ́gàá.
yìí. Ẹ ṣe sùúrù. Nígbà tí ọ̀gbádùn lé.
Nígbà tí ọ̀gbádùn lé.
Ẹ dákun ẹ má jẹ́ ọ̀rọ̀ yín orí báwọn.
Ẹ má jẹ́ ọ̀rọ̀ yín orí bẹ́ẹ̀. Ẹ sẹ́tù wọn ẹ̀yin ọ̀gá. Ọwọ́ alágbára bẹ́ẹ̀ Ọlọ́run lé ọkún lásìkí. Àmọ́ irú ẹni bẹ́ẹ̀ falam yahuj kọ̀ wá lọ hajj. Fala alayhi an yamuta yahudiya. Ntọ́tọ́ sí irú ẹni wọn ni pé kókú kíni kókú kú yahudi.
Ọlọ́run yọ̀ǹda rẹ̀ pé kú bí orí.
Ìjọba rí òkú sí. Alhajju wal umra.
Alhajju
Hajj àti umra. Ọlọ́mọsà kẹwàá sí àgbáyé. Nígbà à ń tà wá fún èmi pẹ̀lú wọn. Wọn lọ wájú èmi wà lẹ́yìn. Wọ́n wá fà mí síwájú. Nígbà wá tà wá fún táwọn àwa jókòó wọn sinmi wọ́n ní fatufuna bí sábò ramalina láyìlá hajj 92 láti 1992 orin 1992 làlájì nǹkan sí káàbà bá wọn a sì jókòó àsinmi ní èmi wà lẹ́yìn wọn, mo gbé báàgì lọ́wọ́ báyìí.
Wọ́n kọ́ ní
Ọ̀nà fatufuna bí sábò ramalina wa arba'ata mashiyan kama kadi umirina. Wọ́n ní wíì ìbí náà wá ní fatufuna bí sábò ramalina. Wọ́n á fọwọ́ gbàmù léjìká ọ̀yá yìí ọ̀yá yìí torí pé wọ́n ti wí lẹ́ẹ̀kan lèmi tí mo ti mú. Kama kadi umirina. Wọ́n ní kazaka
Tọ́fàlà
kazaka tọ́fàlà hashimi Muhammadun tawafa kudumi misilama tọ́fatufuna.
tawafa
Ọlọ́wọ́n kẹ́ ń wá sí àgbáyé, ọlọ́wọ́n yà á fi wá sí àgbáyé.
Èmi ò gbọ́ lẹ́nu ẹnì kankan rí.
Láyé èmi ọ̀rọ̀ wọn mo ti gbọ́.
Ẹni ọkọ wa nù.
Láti 1992 ní Kaaba làáfà mi ti ń kọ́ tán fún Àwa sinmi.
Ìjọ tẹ̀yìn gbọ́ nù. Àwa náà gbọ́ tiwa náà.
Àwa sinmi pé ká sinmi díẹ̀ ká tó tún máa lọ bí wọ́n lọ wá ní